Bíọ́lá Adébáyọ̀ ṣe ìyàlẹ́nu kan fún ọkọ rẹ̀ lónìí tí ó ń ṣe ọjọ́ ìbí o. Èyí sì ni ìyàlẹ́nu eléyìí tí òṣèrébìnrin lẹ́wà Bíọ́lá Adébáyọ̀ ṣe, eléyìí tí ó mú kí àwọn online lọ kí wọ́n máa sọ oríṣiríṣi o. Kí wàá lohun ìyàlẹ́nu eléyìí tí Bíọ́lá Adébáyọ̀ sọ tí àwọn online lọ fi ń dá sí i? Ẹ wá farabalẹ̀ gbọ́ ohun tí ó ṣe lẹ́kùnrẹ́rẹ́. Ah, erin wo erin kò lè dìde mọ́. Ṣé ẹ ti gbọ́ àṣírí ikú eléyìí tí ó pa àgbà òṣèrékùnrin lẹ́wà Òkìkíọlá Adésínà eléyìí tí ó ṣaláìsí láìpẹ́ yìí? Èyí ni àṣírí ikú àti ohun tí ó ṣẹlẹ̀ gan tí ó fokùnfà ikú àgbà òṣèrékùnrin lẹ́wà. Ariwo vasabi àǹtí lọ́tún lọ́sì báyìí ó ní àwọn online ló ń pariwo káàkiri o, látàrí ìgbésẹ̀ tuntun ńlá kan eléyìí tí Tóyìn Abraham ṣẹ̀ṣẹ̀ gbé lórí ọmọ olóògbé àgbà òṣèrékùnrin lẹ́wà Bàbá Sùwé. Tí ìgbésẹ̀ náà sì ti ń já rìnrìn káàkiri. Ẹ wá gbọ́ ohun tí Tóyìn Abraham ṣe gan-an. Ẹ farabalẹ̀ báyìí kí ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan jọjọ ìgbádùn yìí náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn tá a bá sì ti tẹ̀lé ìkànnì, ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn mìíràn. Máa bá wa ká lọ. Nínú ìbànújẹ́ báyìí àti ìdárò ńlá, ó ní gbogbo agbo òṣèré lẹ́wà pátápátá ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí o, látàrí ikú àgbà òṣèrékùnrin lẹ́wà Adésínà Òkìkíọlá. Ìyẹn ènìyàn wa níbikíbi kíbi tẹ́ ẹ bá wà tí wọ́n bá ń ṣàdúrà wípé kọlọ má jẹ́ ká rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà. Ẹ ṣàmì o, kẹ́ ẹ gbé tó àmì míì, torí ṣe ni orí wa kò ní gbàbọ̀dé, a kò sì ní ṣalábàápàdé ikú lójú ọ̀nà àtijẹ́. Ṣe bí òṣèrékùnrin lẹ́wà yìí, òun ni a rí tí ó lọ bá ọ̀kan lára àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ tí a mọ̀ sí Ìyá Àbàdàn ní ó lọ bá a ṣe àjọyọ̀ ìsílẹ̀ o, eléyìí tí wọ́n sì ṣe ayẹyẹ rẹ̀ tó jẹ́ wípé gbogbo àwọn òṣèré lọ́kùnrin lóbìnrin báyìí ni wọ́n péjú síbẹ̀ o, tí wọ́n sì jọ ṣe wẹ̀jẹwẹ̀mu àjọyọ̀ ilé tuntun eléyìí tí Ìyá Àbàdàn ṣẹ̀ṣẹ̀ kọ́. Kódà ṣe ni ìnáwó náà rí ayélujára kan o. Gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ sì bá a dunnú tí wọ́n bá yọ̀ tí wọ́n kí kú oríire wípé iṣẹ́ gidi gbà òun ló ṣe o, pé kò rọrùn gẹ́gẹ́ bí obìnrin láti kọ́ ilé, ṣùgbọ́n ṣe ni Ọlọ́run ràn lọ́wọ́ tí ó sì bùkún iṣẹ́ ọwọ́ rẹ̀ tí ó fi rí lé kọ́. Ibẹ̀ sì ni àgbà òṣèrékùnrin lẹ́wà Òkìkíọlá Adésínà náà lọ o, tí wọ́n jọ lọ bá a ṣe àjọyọ̀. Kódà ṣe ni wọ́n tún dunnú tí wọ́n ń yọ̀ tí wọ́n tún bá àwọn tí ó wà níkàlẹ̀, ìyẹn àwọn òṣèré ẹlẹgbẹ́ wọn tí wọ́n tún jọ ń ṣàwàdà tí wọ́n jọ ń dọ̀wẹ̀kẹ́ o. Gbogbo nǹkan sì lọ bó ṣe yẹ kó lọ, ṣùgbọ́n ní ọ̀nà ìpadàbọ̀ wọn wá sí ilé wọn, ìyẹn nígbà tí wọ́n parí ayẹyẹ tí wọ́n sì ń bọ̀ wá sí ilé, òun ní ìṣẹ̀lẹ̀ aburú kan ṣẹlẹ̀ o, tí ó jẹ́ wípé ṣe ni wọ́n ní ìjàmbá mọ́tò ńlá eléyìí tí ó lágbára gidigidi. Ẹ wò ó, ṣe ni mọ́tò tí wọ́n ń bá bọ̀ sí ló rún jégéjégé o, tó sì jẹ́ wípé wọ́n bá ìjàmbá náà lọ. Ó mà ṣe o. Tí ẹ bá sì rí fọ́nrán ibi tí wọ́n ti ní ìjàmbá ọ̀hún, ẹ wò ó, ṣe ni ó burú jáì o, tó sì jẹ́ wípé ẹni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń káànú wọn tí wọ́n sì ní irú ikú gbóná wà lélẹ̀, torí ṣe ni mọ́tò náà tọ́ǹbù títí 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 tí ó sì rùn jégéjégé sí gbogbo ilẹ̀ lẹ̀. Àtìgbà tí ìròyìn ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà sì ti ṣẹlẹ̀ tí wọ́n kéde rẹ̀ síta wípé ṣe ni àgbà òṣèrékùnrin lẹ́wà Òkìkíọlá Adésínà ti jẹ́ Ọlọ́run nípè tí ó sì ti ṣaláìsí látàrí ìjàmbá náà. Àtìgbà náà ó ní àwọn aago òṣèré ti dàrú pátápátá o, tí inú gbogbo wọn sì bàjẹ́ tí wọ́n ń dárò ọ̀kan lára wọn eléyìí tí ó jẹ́ Ọlọ́run nípè. Lọ́pọ̀lọpọ̀ wọn ni wọ́n sì ti ń kọ ohun kan tàbí eléyìí kejì nípa òṣèrékùnrin lẹ́wà yìí. Kódà ṣe ni ààrẹ òṣèrébìnrin lẹ́wà Fathia Balogun tí wọ́n ní ṣé pé bí èèyàn ṣe máa ń lọ náà nìyí, pé ṣe ni àwọn tún jọ wà papọ̀ ní ọjọ́ Sátidé o, wípé àwọn jọ wà papọ̀ níbi meet and greet ti fíìmù òun Ẹfúnróyè eléyìí tí ó ń bẹ ní sinimá ni, tí àwọn sì jọ fi tayọ̀tayọ̀ àtìdùnnú bára wọn ṣe pọ̀ kó tó di wípé àwọn túká. Bẹ́ẹ̀ ló wípé òun ò mọ̀ wípé ìpàdé ìkẹyìn tí àwọn yóò pàdé nìyẹn o. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà òṣèré báyìí, òun ni wọ́n ti ń gbé àwòrán àgbà òṣèré yìí káàkiri sórí ìkànnì wọn, tí wọ́n sì ń kọ ohun kan àti irú ẹni tí àgbà òṣèrékùnrin yẹ wa Òkìkí Adésínà jẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ṣàdúrà wípé Ọlọ́run yóò tẹ́ sí afẹ́fẹ́ rere o, bẹ́ẹ̀ ni ikú rẹ̀ kò ní jẹ́ àkúfà láàrin àwọn ẹlẹgbẹ́ wọn yòókù. Gbogbo àti àsì ń gbọ́ wa náà, ẹ jẹ́ ká ṣàmì àdúrà wípé Ọlọ́run ní jẹ́ ká kúkú gbóná o, bẹ́ẹ̀ ni orí wa ò ní gbàbọ̀dé, a ò sì ní rìn lọ́jọ́ tí ibi ń pọ̀nà. Gbogbo àwa tí à ń gbọ́.
Gbọ́ wa, ẹ jẹ́ ká fi àmì sí abala àríwísí yẹn, comment section, ká kọ àmín, àmín, àmín. Orí wa ò ní gbàbọ̀dé o. Òṣèrébìnrin lẹ́wà ni Tóyìn Abraham tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Oversabi Aunty, òun ló tún trend káàkiri báyìí lórí ayélujára o, látàrí bí àwọn olólùfẹ́ rẹ̀ bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ rẹ̀ káàkiri, tí wọ́n sì ń kí ikú iṣẹ́ ribiribi, iṣẹ́ takuntakun eléyìí tí ó ń ṣe. Kódà ṣe ni wọ́n tún ń ṣàdúrà fún wípé Ọlọ́run yóò túbọ̀ máa tẹ̀síwájú, yóò sì mọ bùkún, bẹ́ẹ̀ ni yóò fún ní okun àti agbára látúnṣe lè máa ṣerú àwọn iṣẹ́ dáadáa báyìí, ìyẹn lọ́jọ́ ayé rẹ̀. Ṣe bí ọmọbìnrin kan òun la rí tí ó wá sí orí ìkànnì Twitter, ìyẹn tí wọ́n tún máa ń pè ní X. Ibẹ̀ ló sì ti sọ wípé àgbà òṣèrékùnrin lẹ́wà àti aya rẹ̀, ìyẹn Bàbá Sùwé àti aya wọn, ṣe bí ó ti tó bí ọdún mélòó kan sẹ́yìn nísìnyí eléyìí tí àwọn àgbà òṣèré méjèèjì tí wọ́n ti jẹ́ Ọlọ́run nípè, tó sì jẹ́ wípé wọ́n bí ọmọ sílẹ̀ sáyé, ìyẹn ọmọbìnrin. Wọn la wá rí ọmọbìnrin kan eléyìí tí ó bọ́ síta wá sórí ayélujára ní orí ti ìkànnì Twitter, tí ó sì kọ síbẹ̀ wípé, "Màmá wa Tóyìn Abraham, ẹ jọ̀wọ́, mo fẹ́ kẹ́ ẹ yẹ ọ̀rọ̀ yìí wò. Àwọn bàbá wa, Bàbá Sùwé àti aya wọn, ó ti pẹ́ tí wọ́n ti kú, tó sì jẹ́ wípé ọmọbìnrin eléyìí tí wọ́n fi sílẹ̀ sáyé, ó ní dojúkọ àti lọ sí iléèwé, tí ó sì jẹ́ wípé kò sí olùrànlọ́wọ́ kankan fún eléyìí tí ó lè ràn lọ́wọ́ láti lè bá a lọ sí iléèwé. Ẹ jọ̀wọ́, mò ń bẹ̀ yín, mò sì ń rọ̀ yín wípé kí ẹ dákun, kí ẹ yẹ ọ̀rọ̀ yìí wò, kí ẹ sì bá wa ran ọmọbìnrin àgbà òṣèré yìí lọ́wọ́." Èyí tó sì jẹ́ wípé ṣe ni ọ̀rọ̀ eléyìí tí ọmọbìnrin náà kọ jáde sí orí ìkànnì Twitter ni ó go viral, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà sì ń tag Oversabi Aunty sí wípé kí ó wá yẹ̀ wò, tí Ọlọ́run sì jẹ́ kí ọ̀rọ̀ náà kò dé ọ̀dọ̀ Oversabi Aunty. Kódà bí ó ṣe rí àtẹ̀jíṣẹ́ náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀, tí ó sì ti wá gbogbo ọ̀nà láti fi lè rí ọmọ àgbà òṣèrékùnrin ilẹ̀ wa, ìyẹn Bàbá Sùwé. Ṣe ni ó ti wá ọmọbìnrin náà kan tí ó sì ṣiṣẹ́ láti ṣe àwọn ìrànlọ́wọ́ eléyìí tí Ọlọ́run bá fún un nípa láti ṣe fún ọmọbìnrin àgbà òṣèré ilẹ̀ wa, Bàbá Sùwé. Ó ní àwárí tí ọmọbìnrin náà tún wá padà jáde wá sórí ayélujára, tí ó ní, "Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oversabi Aunty, ẹ jọ̀wọ́, ẹ lọ máa bá wa dúpẹ́ lọ́wọ́ wọn o, nítorí wípé ọ̀rọ̀ eléyìí tí òun kọ ó ti dé ọ̀dọ̀ wọn, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ ńláńlá eléyìí tí ó ran ọmọbìnrin náà lọ́wọ́. Ẹ jọ̀wọ́, ẹ máa bá wa dúpẹ́ lọ́wọ́ wọn, kí ẹ sì ṣe àdúrà fún wípé kí Ọlọ́run kó bùkún wọn lọ́pọ̀lọpọ̀, kí ó sì gbé wọn ga ju bí wọ́n ṣe wà lọ." Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi ṣe abala àríwísí ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé òní ni ọkọ Bíọ́lá Adébáyọ̀ ń ṣe ọjọ́ ìbí rẹ̀ o, tó sì jẹ́ pé gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ náà ló ti ń kí ọkọ rẹ̀ kú ọjọ́ ìbí lọ́tún lọ́sì. Ṣùgbọ́n ohun èyí tí Bíọ́lá Adébáyọ̀ gẹ́gẹ́ ṣe tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n fi ń sọ ohun kan tàbí èjì, òun ni pẹ̀lú bí Bíọ́lá Adébáyọ̀ gẹ́gẹ́ ṣe fi ọwọ́ ara rẹ̀ tí òun gẹ́gẹ́ ti ká lára rẹ̀ tí ó kí ọkọ rẹ̀ lórí ìkànnì rẹ̀ tí Instagram. Kódà ṣe ni ó gbé àwòrán ibi tí ọkọ rẹ̀ àti ọmọ rẹ̀ tí ó wà papọ̀ ni ó gbé sórí ìkànnì rẹ̀ tó fi kí ọkọ rẹ̀, tó sì ṣàdúrà fún wípé ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀. Bí ó sì ṣe gbé àwòrán náà tí ó fi kí ọkọ rẹ̀ kú ọjọ́ ìbí lónìí, ó ní àwọn online ló ti dá sí i, tí wọ́n sì ti ń sọ oríṣiríṣi wípé áá, wípé àwọn èèyàn ti ẹ̀ mature báyìí, maturity Bíọ́lá Adébáyọ̀ ti pàpọ̀ ju o, ṣé pé èèyàn tún lè mọ kí ọkọ ti tẹ́lẹ̀ rẹ̀ rí kú ọjọ́ ìbí rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn mìíràn ń kí tí wọ́n ní ó káre jàre Bíọ́lá tiwa. Bí ènìyàn bá ń jà bí kákúkọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń bu ẹnu àtẹ́lu Bíọ́lá, tẹ́ ń sọ wípé ó ṣe lè kí ọkọ rẹ̀ ti tẹ́lẹ̀ rí, wípé kò lẹ́tọ̀ọ́ láti kí ọkọ rẹ̀ ti tẹ́lẹ̀ rí. Wọ́n ní pé tó bá jẹ́ wípé ọkọ rẹ̀ bá kú ni, ó ṣeéṣe kó jẹ́ pé yóò fẹ́ gbé àwòrán rẹ̀ sórí ìkànnì rẹ̀. Ṣùgbọ́n kí wàá láǹfààní tí a bá lè mọ iye ara wa nígbà tá a wà láyé, tó jẹ́ wípé ìgbà téèyàn bá tó kú tán olè yẹn tó mọ iye ara ni, wípé kì í ṣe ìwà tó dáa o. Bẹ́ẹ̀ náà kí Bíọ́lá Adébáyọ̀ gidigidi tí wọ́n yìn, tí wọ́n sì kí fún ìwà ọgbọ́n eléyìí tí ó wù pẹ̀lú bí ó ṣe kí ọkọ rẹ̀ tí ó ń ṣe ọjọ́ ìbí rẹ̀ lónìí. Àwa náà sì ń gbàládùra wípé ọkọ rẹ̀ yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, tí a sì tún fi sínú àdúrà náà wípé ìjà eléyìí tí ó bá wà láàrin lọ́kọláya yìí, ìyẹn Bíọ́lá Adébáyọ̀ àti ọkọ rẹ̀, Ọlọ́run yóò bá wọn parí rẹ̀ o, yóò sì jẹ́ kí àlàáfíà eléyìí tí ó dánmọ́rán kó jọba láàrin àwọn méjèèjì. Gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ olólùfẹ́ Bíọ́lá Adébáyọ̀ náà, ẹ bá wọn fi sínú àdúrà wípé kí Ọlọ́run kó jẹ́ kí àwọn méjèèjì kí wọ́n jọ padà, kí wọ́n sì jọ di ọ̀kan padà gẹ́gẹ́ bí lọ́kọláya. Ọlọ́run sì jẹ́ kí àwọn méjèèjì kí wọ́n lè jọ ríra wọn pẹ́ títí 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 di ọjọ́ ogbó. Èyí sì ni ohun ìyàlẹ́nu eléyìí tí ó ya àwọn olólùfẹ́ Bíọ́lá Adébáyọ̀ lẹ́nu pẹ̀lú bí ó ṣe kí ọkọ rẹ̀ ti tẹ́lẹ̀ rí Kú ọjọ́ òbí tí ó ń ṣe lónìí. Lẹ́ẹ̀kan sí àwa náà kí ọkọ Bíọ́lá Adébáyọ̀ kú ọjọ́ òbí o, tí ẹ̀mí rẹ̀ yóò sì ṣe púpọ̀ rẹ̀ lókè pẹ̀. Wishing you happy birthday. Èyí ni ohun tí a rí tí ó ń jẹ́ rìnrìn káàkiri lórí ayélujára tí a sì ní ká mú wá sétí gbẹ̀yìn olólùfẹ́ wa náà kí ẹ̀yin náà lè bá jẹ aládùn rẹ̀. Ohun tí ẹ bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. A ò ní rí jù báyìí lọ fún ti tòní. Ojú tí ẹ fi ń wà kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di. Ó tún dìgbà mìíràn o, ó dàbọ̀.